A kí yín o, ẹ káàsán ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Iléeṣẹ́ Dominion ta kalẹ̀ sí ojúlé 13 lágbègbè lẹ́gbẹ̀ẹ́ ìgbàlódé Palm Grove ní Ìyàgànkú nìbàdàn. Òun lẹ ti ń wò wá tí ẹ ti ń gbọ́ wá lákòókò yìí. A kú bí ohun gbogbo ti rí, a kú bí ojú ọjọ́ ti rí, a kú kó lè dáa tí gbogbo wa tí àjọ mójútó, àsìkò àjẹ́ àjò tí kì í jẹ́ kí ọlọ́mọkùnrin kó lóúnjẹ ọmọ. Elédùà yóò dé ìgbìyànjú wa ládé ẹ níbi yòówù tí a ti ń gbìyànjú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba ọ̀gá àgo tí ó tún dá wa sí di ọ̀sẹ̀ yìí. Aláyà àjẹjọ nígbà tá à ń dìde lórí ètò yìí, a pé bó bá di ọjọ́ 8 kẹjẹ á pàdé, àwa wí jáde gẹ́gẹ́ bí ọmọnìyàn aláìmọ̀kan, torí pé Ọlọ́run ọba tó jẹ́ aṣẹ̀dá wa, òun ló ní déédéé, òun ló ní kí ilẹ̀ ó ṣú, òun ló ní kí ilẹ̀ ó mọ́, òun ló ní kí ọjọ́ gorí ọjọ́, òun ló ní kí oṣù kó gorí oṣù, òun ló tún ní kí ọdún kó yí lu ọdún. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara lásán, òun ni àfidájọ́. Àwa dúpẹ́ pé Ọlọ́run ọba ó fi àṣẹ sí i, ó sì já wà láyé títí dòní. Ọlọ́run ó ṣeun. A kí gbogbo ẹ̀yin èèyàn pàtàkì tí ẹ lè mọ́ wò wá, tí ẹ lè mọ́ gbọ́ wá náà, wípé ẹ kú kàlẹ́ ń bẹ̀ wọn o, ẹ kú àmójúbà tó ń ti àmétíbà wa. Akọ̀tún ètò Òkè Àgbà ń ló tún ti wá gbòde kan báyìí. Lórí ètò yìí níbẹ̀ láti máa kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́, torí ẹ̀yin àgbàlagbà ẹ ní àfọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n, ẹ lóun gan la bá máa pè lọ́lọ́gbọ́n tààràtààrà, torí pé ọgbọ́n yà bí ọ̀nà ni, ọgbọ́n òpin síbì kan, ọgbọ́n ọdún ní nǹkan míì ní bọ́ bá dẹ̀ míì ló fi jẹ́ wípé ó dáa ká máa tẹ̀síwájú nínú ọgbọ́n ìmọ̀ àti òye ní gbogbo ìgbà. Àwọn àgbàlagbà tí Elédùà àti Déládé ògo tí wọ́n ti gòkè àgbà, àwọn la máa gbà lálejò lórí ètò Òkè Àgbà láti bùnmu nínú omi ọgbọ́n wọn, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú pé afọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n òun gan náà ni ọlọ́gbọ́n tààràtààrà. Ṣùgbọ́n wúrà tẹ wá ń wò láwùjọ yẹn tó wu ojú rí, tó rẹwà, tí ń dán gbinrin, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé wúrà ó ti kọ́ gbanú iná kọjá lánàá kó tó di àpéwáwò lónìí? Bàbá wa rí ẹni tó fẹ́ dàbí wúrà, tó fẹ́ rẹwà lójú, tó fẹ́ di ohun tí gbogbo ọmọ aráyé ò mọ̀ wá káàkiri, irú ẹni bẹ́ẹ̀ ọ̀dà kọ́kọ́ gbọ́n, kọ́ kẹ́kọ̀ọ́, kọ́ gba ìmọ̀ látara wúrà ọjọ́ kìíní àná, eléyìí tó gbanú iná kọjá kó tó di wúrà. Èyí gan iná ni àwọn àgbàlagbà àìbímọ ká pè ní baálé kíkan báyìí ó ní àgbàmọ́ kan ni. Mo láyọ̀ láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé lónìí lára àwọn bàbá wa tí wọ́n ti gòkè àgbà àti àgbàdua pé Elédùà ò ní jẹ́ wọ́n wálẹ̀, àwọn ní àlejò wa o, wọ́n sì ti wà pẹ̀lú wa ní yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ wa yìí. Àmọ́ síwájú ohun gbogbo, Abọ́ládé Sodiq Abíọ́lá ńlọkọ tèmi, alóyin lóhùn abọ̀rọ̀ nísàlẹ̀ dòdò àwòye ọmọ tí gbogbo ayé pátá ń pè lórí àbíamọ. Lónìí ìlú Ṣakí Ògún Òrọ̀kin ọmọ àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà, níbẹ̀ la wọ̀ lọ tá a ti lọ ké sí ẹni bí ẹni àti èèyàn pàtàkì lóde ilẹ̀ yìí àti ìmọ̀ káàkiri àgbáyé pé kí wọ́n mọ̀ bọ̀ wá, kí wọ́n jẹ́ àmọ́ ìpilẹ̀ṣẹ̀ wọn gan, bó ni wọ́n ti ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wọn kó tó di pé wọ́n di àpéwáwò lágbàáyé lónìí. Ọ̀dà àwọn kankan bẹ tó ṣeé ṣe kẹ́ ẹ mọ́ tiẹ̀ tí ì mọ̀ nípa àlejò wa, kẹ́ ẹ mọ́ tí ì gbọ́ rí bì kankan, ẹ gbọ́ lónìí, òfin dá yín lójú bẹ́ẹ̀. Ọ̀dà ẹ jẹ́ ń ṣe báyìí ká gbọ́ mọ́ta lẹ́nu ọlọ́fà. Àlejò wa àwọn náà ni amòfin Adébáyọ̀ Ṣítù, ẹni tó ti fìgbà kan rí jẹ́ ọmọ ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti fìgbà kan rí jẹ́ alákòóso iléeṣẹ́ ètò ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Olóṣèlú pàtàkì ni wọ́n, amòfin ni wọ́n, aṣíwájú nínú ẹ̀sìn Islam ni wọ́n. Mélòó ní kákàdé yín tó dípèlé nínú àwọn ribiribi eléyìí tí wọ́n ti kópa rẹ̀ láwùjọ wa. Ó dà, ẹ jẹ́ kí n jẹ́ kí ọlọ́fà ó ta ẹnu ọlọ́fà náà láti ti gbọ́ mọ́ta. Ẹ kú dédé àsìkò yìí, amòfin Adébáyọ̀ Ṣítù.
Ẹ káàsán o.
Àdúpẹ́ o.
Ṣé àbáyé dáadáa?
Àlàáfíà la wà o. Gbogbo ilé ńkọ́ o?
Ẹ kú ìlú o.
Àdúpẹ́ o.
Ọlọ́run bá tún ìlú náà tò.
Àṣẹ wa, àṣẹ. Àdúpẹ́ bàbá, ẹ ṣeun. Inú wa dùn pé a tún pè yín, ẹ tún jẹ́ wa lónìí, àmọ́ rí yín bá
pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ jẹ́ kí a kó láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ká ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. A mọ̀ wípé ọmọ bíbí ìlú Ṣakí ni yín, àmọ́ ìlú wo gan ni wọ́n bí yín sí nígbà tí wọ́n kọ́kọ́ bí yín pé ẹ tiẹ̀ délé ayé báyìí o, ẹ mú mi ayé, ìlú wo ni wọ́n bí yín sí?
Well, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run lọ́ba tí í ṣètò, òun ló sì máa ń decide ibi tí ó ṣètò náà sí. Ìlú Ghana.
Orílẹ̀-èdè Ghana.
Orílẹ̀-èdè Ghana.
Mo wí náà mo pé ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn gbọ́ rí wọ́n gbọ́ lónìí.
Nínú ìtàn, nígbà tí àwọn òbí mi ò fi lọ sí Ghana, kò tíì sí ọkọ̀ ńlù ńgbà yẹn. Wọ́n máa ń rìn lọ ni.
Láti orílẹ̀-èdè wa.
Láti Nàìjíríà. Àwọn obìnrin á máa rìn, àwọn ọkùnrin ó gun kẹ̀kẹ́. Lórí kẹ̀kẹ́ ni òun ọba ẹrù tí wọ́n bá ní Ni wọ́n dì sí.
ni wọ́n dì sí.
Ọkùnrin kan máa tẹ̀lé àwọn obìnrin tí ń rìn gbogbo yẹn. Wọ́n rìn lọ sí Ghana. Ọlọ́run nìkan bí mi síbẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìlú tí wọ́n bí mi sí, Chinderi ló ń jẹ́.
Ṣìndèrí.
Chinderi.
Lórílẹ̀‐èdè Ghana.
Lórílẹ̀‐èdè Ghana ní Volta Region. Àwọn ò ní state ní Ghana, region náà ní.
Region ni wọ́n ní.
Ibẹ̀ náà bí mi sí.
Ó dáa, ẹ jẹ́ n bi yín bàbá, ẹ kí ni tí ó gbé bàbá àti màmá lọ sí Ghana lákòókò yẹn?
Well, nígbà yẹn, gẹ́gẹ́ bí ìtàn, òṣì wà nísìnyí náà o.
Kọ́lọ́n bá wa lè dànù.
Kọ́lọ́n bá wa dẹ ilẹ̀, ṣùgbọ́n òṣì ìgbà yẹn, kò sí ọ̀làjú kankan, kò sí ọ̀làjú, kò sí síṣẹ́ kankan yàtọ̀ síṣẹ́ àgbẹ̀. Àwọn yẹn wá lajú, pàápàá jùlọ lókè Ògùn, pé àwọn ò lọ sẹ́yìn odi láti wò bóyá nǹkan ó tún gbé pẹ́ẹ́lí sí i. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìtàn náà, lílọ tán lọ sọ́hun náà, iṣẹ́ àgbẹ̀ náà làwọn bàbá wa ń ṣe lọ́hùn. Àwọn ìyá wọ́n ń ta wóróbo lẹ́sẹ̀ títì. Ìyẹn náà ṣe títí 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 tí wọ́n fi bí irú wa, tí Ọlọ́run fi pé kí a lọ sí ilé ẹ̀kọ́. Èyí tí ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu ni pé láti gbà mo ti wà ń kékeré, kódà primary school, òbí mi kankan lajú pé nígbà náà ó yẹ kán mú mi lọ school.
Wọn ò ronú pé bóyá káwọn ó rán yín lọ ilé ẹ̀kọ́.
Èmi gan fúnra mi.
Kó tó di pé a tẹ̀síwájú, pé ẹ bá rántí bàbá, ọdún wo gan ọdún tí wọ́n bí yín gan?
Ọdún 1953 ni.
1953.
Fún nínú ìtàn, torí àmú láwọn ẹ̀gbọ́n tí wọ́n síwájú mi tán mọ ìgbà tán bí mi. So 1953 náà bí mi.
Ẹ pé bàbá àti màmá pé wọn ò fojú sí ọ̀nà pé kẹ́ ẹ kọ́kọ́ lọ sílé ẹ̀kọ́ láti lẹ̀.
Wọn ò tiẹ̀ kọlá, wọn ò kò sọ́làjú débẹ̀ yẹn.
Báwo lẹ ṣe wá padà láǹfààní àti lọ ilé ẹ̀kọ́?
Nígbà yẹn ní Ghana, independence, òmìnira, ayẹyẹ ọdún òmìnira tí wọ́n bá ń ṣe, gbogbo àwọn ọmọ tó wà nílé ẹ̀kọ́ wọ́n máa ṣe march past káàkiri títì tó wà nílùú. Ìlú wa náà pàápàá, gẹ́gẹ́ bí ìtàn, bàbá mi ló kọ́kọ́ lé sí ìlú yẹn, torí inú igbó pátápátá ni ìlú wà tẹ́lẹ̀.
Inú igbó kìjikìji bí abúlé ni.
But nítorí pé road junction wà, bàbá mi ló kọ́ wá kọ́lé sí junction tíbẹ̀ wá fi di ìlú. So nígbà tí wọ́n bá ń ṣe anniversary, independence anniversary, ẹ rántí pé ọdún 1957 ní Ghana gbòmìnira, Nàìjíríà 1960, ọdún 3 kó tó di ti síra wọn.
Ọdún òmìnira. Ọdún 3 síra wọn.
So tí wọ́n bá wá bẹ́yìn, tí wọ́n bá ń ṣe march past, tí wọ́n ń yan káàkiri títì, gbogbo àwọn ọmọdé kéékèèké á máa tẹ̀lé wọn, á máa wòran tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn. Tí wọ́n bá march tán káàkiri wo títì ìlú, wọn ó padà sí school, wọn kà kó bọ̀ sí class. Nígbà kan ní tí wọ́n fi ṣe òmìnira ti 1960 ni mo gbọ́ pé èmi náà tẹ̀lé àwọn ọmọ iléèwé káàkiri, mo à ń wòran báwọn ọmọdé ṣe máa ń wòran káàkiri. Àwọn ọmọ wa wọ kíláàsì tán, káàkiri wọ kíláàsì, èmi náà wọ kíláàsì kan.
Láì sọmọ ilé ẹ̀kọ́.
Láì sọmọ ilé ẹ̀kọ́.
Ẹ sì wọṣọ ilé ẹ̀kọ́ sọ́run.
Ìsì wọ́n sọ ilé ẹ̀kọ́. Wọ́n nígbà tíṣà dé, tíṣà try láti lé mi torí mi ò ní àga àjókòó.
Níbo ni wọ́n ti wá?
Mo ní wọ́n ti wá yá jáde, máa lọ síbi ó ti wá. Mo bẹ̀rẹ̀ sí sunkún, mo ní mi ò jáde. So ńgbà wọn ṣe títí tí mo sáà ń sagídí pé mi ò jáde, wọ́n wá béèrè ta ọmọ léwo ni mí, ọmọ ta làwọn òbí mi.
Ta ni ta ló bí yín?
Wọ́n wá ránṣẹ́ sí ìyá mi nígboro pé kí wọ́n wá mú ọmọ wọn. Ìtàn fi hàn pé ìyá mi sì wá lóòótọ́. Wọ́n attempt láti mú mi lọ́lé.
Lọ́jọ́ náà.
Lọ́jọ́ mo tún yarí.
Ẹ sá lọ lé ni.
Mo sá náà, mo sá ń sunkún, mo ń fagídí, mo kágídí bolẹ̀ nǹkan kan mọ́ ní ìyá mi wá ní, "Ah, ńgbà tí ó wá yarí tí ò lọ yìí, bóyá ẹ kúkú Ìyá yọ̀ǹda ẹ̀ fún yín kí ẹ bá wa kúkú fokọ rẹ̀ sílẹ̀.
Ẹja yọ̀ǹda rẹ̀ gbà.
Bí àwàdà bí eré, bó ṣe dòun nìyẹn. Bí n ṣe bẹ̀rẹ̀ primary one nìyẹn.
Lẹ bá bẹ̀rẹ̀ sí ní lọ.
Mo bá bẹ̀rẹ̀ sí í lọ.
Ẹ ti tó bí ọmọ ọdún mélòó ń gbà náà, ẹ bá rántí?
Mi ò lè ju bí ọmọ ọdún 6 sí 7 lọ. So but Ọlọ́run pé gbogbo àwọn tíṣà mi, gbogbo school tí mo lọ làwọn tíṣà mi máa ń fẹ́ràn mi gan.
Kí ló fà á?
Well, mo Ọlọ́run fún mi ní làákàyè.
Láti lẹ̀.
Láti ilẹ̀.
Pé máa ń mo òyìnbó mi dẹ̀ máa ń yàtọ̀ sí ti gbogbo
Ẹ máa tayọ láàrin àwọn akẹ́kọ̀ọ́ tó kù.
So mo sáà ṣe bí n ṣe sáàdọ́mọdé ìwé nìyẹn. Mo parí primary six, àtúnṣe ìdánwò middle school là ń pè tí àwọn Nàìjíríà ń pè modern school. Middle school ní ọdún 4.
Wọ́n ń pè ní Ghana ńgbà náà.
Middle school ní títí dọ́là, middle school yẹn náà ni wọ́n ń pè. Mo tún lọ síbẹ̀ náà, mo lò ọdún 4. Èyí tí orin ńlá ńlá tọ́lọ́run wá ṣe ní ọdún tí mo jáde ní middle school, 1969, ní gbogbo zone wa, bí ká pé Òkè Ògùn zone Fún àpẹẹrẹ, ní gbogbo zone wa ní Ghana, èmi nìkan mo ní grade one.
Fún àpẹẹrẹ. Ẹ̀yin lẹ ṣe dáadáa jù, lẹ́yìn ẹ̀yọ́ jù.
Èmi nìkan ṣoṣo tí ò pé méjì.
Bérò ti pọ̀ tó.
No, grade one kan náà ti ń pè excellent. Èmi nìkan mo ní excellent.
Ẹ̀yin lẹ ṣe dáadáa jù.
Èmi mo ṣe dáadáa jù.
Ẹ tún ṣe dáadáa ju àwọn ọmọ onílùú bẹ́ẹ̀ lọ.
Mo dáadáa rẹpẹtẹ. So láti ìgbà yẹn, ńgbà wa parí, kò sí àǹfààní pé ká ronú pé technical college láàlọ́ ní àbí secondary school. Inú pé à ń fìdí gbòdì nílé náà ni ìjọba Ghana jọ náà lọ́hùn ló wá lé gbogbo àlejò tí èso ọmọ Ghana originally pé kán Padà sórílẹ̀ ní tó gbé wa wá sí Nàìjíríà nìyẹn.
pé kí wọ́n padà sórílẹ̀-èdè wọn. Àtẹ̀yìn àti bàbá àti màmá.
Àtèmi, bàbá mi tiẹ̀ wá ti wálé bí ọdún 6 kó tó di pé Ghana lé mi dé.
Táwọn tí wọ́n ń gbélé ń tiwọn.
Wọ́n wá ń gbélé torí pé ẹni tó jẹ́ olórí ilé ó ti kú, àwọn sì ni wọ́n wà next Láti rólé, so wọ́n láti wá fi wá sílẹ̀.
láti rólé. Ìyẹn Ní Ṣakí ńgbà náà wọ́n wá sí Ṣakí.
Wọ́n wá Ṣakí. So àwa ní èmi àti mọ́dà mi nìkan àti àwọn ẹ̀gbọ́n mi yòókù la ṣe ọdún sọ̀hún títí tí wọ́n fi lé wa kúrò, la ṣe wá wá sí ilé.
Ẹ sì wà ní Ghana. Nílùú Ṣakí.
Nílé Ṣakí. Dídé tá a dé Ṣakí, mo kò sẹ́ni tí ó tọ́ mi wè náà.
Ṣé bí bàbá ti wà nílé táwọn ti délé?
Bàbá àgbẹ̀ ni wọ́n, kẹ̀kẹ́ náà ń gùn lóko.
Àwọn ò sì tí ì mọ iyì.
Mo ò dẹ̀ mọ ìkódà mo bi Bàbá mi rí pé, "Bàbá, mo fẹ́ lọ sùkúù."
ẹ̀kọ́ gbà náà.
Wọ́n ní àìrìn wọn níwèé sálọ lé kéwú. N tán sọ fún mi nìyẹn.
Pé ilé kéwú làwọn nígbàgbọ́
Ilé kéwú ni má lọ, ẹ̀mí ọ̀ràn níwèé. Èmi ò sí, ọkàn tèmi ò sì sí ní ibi ilé kéwú yẹn.
Ilé kéwú gbà náà.
Ibi tìwé yẹn lọkàn mi wà.
Ló wù yín.
Ló wù mí bọ̀, kò sẹ́ni tí ó ràn mí lọ́wọ́ léèwé.
Bí o bá sì sókun àlè dìde.
So mo wá ronú pé mo wò ó pé iṣẹ́ wo ló jọ sí alákọ̀wé tí mo lè kọ́. Iṣẹ́ printing nìkan ní njọ́ náà lọ́hùn tó Àwọn tí ń tẹ̀wé.
Àwọn tí wọ́n ń tẹ̀wé.
Master printer kan ṣoṣo ló sì wà ní Ṣakí njọ́ náà lọ́hùn.
Ní gbogbo Ṣakí ńgbà náà lọ.
Adédèjì Printers, ọmọ tèdè ni wọ́n. Mo bá lọ bá wọn pé mo fẹ́ kọ́ iṣẹ́ printing. Ọ̀ní àwọn rẹ́dí àti kọ́ ẹ̀sùn wọn ọ̀sán pọ́n 10.
Ẹ̀sán pọ̀n 10, owó bẹ̀rẹ̀ iṣẹ́.
Owó kọ́sẹ́ pọ́n 10. Níbo ní ti rí pọ́n 10? Bí má rí pọ́n 10, sùkúù ní lọ. So bí ìyẹn ṣe forí Ọba forí sọ̀gì, máa rò pé ńgbà tí ti printing tí mo fọkàn sí tí ò ní bọ́ sí mọ́ yìí, ní àsìkò ìgbà náà, Ebenezer Obey, orin ẹ̀ mọ́ ń wọ̀ mí lákín ẹ̀mí ara gan.
Ọba forí sọ́gi.
Mo like orin ẹ̀.
Orin wọn wò ń bẹ̀.
Olómi jọ̀wọ́ o, jẹ́ ká jọ máa gbádùn.
Ah, orin ìfẹ́ ni.
Àyà tó mọ́ yá yìí ló sì kẹ́ ọkọ rẹ̀.
Ó yẹ kẹ́yìn ó sì mọ gbọ́ gbogbo ìgbà náà.
Ẹlẹ́gàn máa ń tàn ẹ́ kó má má ṣe gbà o. Ìdùnnú ńlá ní fọ́kọ kó mọ̀ kẹ́ aya, oríire ló jẹ́ fáya tó bá mọ̀ kẹ́ ọkọ wo. Onítèmi ò jọ wọ́n kájọ máa gbádùn àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó jẹ́ àwọn orin tó bá gbà mú dáadáa gbà náà.
Bẹ́ẹ̀ ni, nígbà náà, ah, mo máa ń like orin ẹ̀ gan. Mo á ní ó kú sí ìsìn rí printing kọ́ mọ́, kí n kúkú lọ bá Ebenezer Obey, kí n lọ join group ẹ̀ lẹ́kọ̀ọ́. Láti lè lọ sẹ́kọ̀ọ́, mo ní ìdí £1 mọ́ nǹkan.
Bá nǹkan ni yóò gbé yín dèkó láti Ṣakí.
Ni ó gbé mi dẹ́kọ̀ọ́. Kò sí ẹni tí ó fún mi £1.
Ah ah.
Nǹkan hopeless.
Ẹ sì lọ bá bàbá ńgbà náà.
Bàbá àní àgbẹ̀ ni bàbá. Ah, bàbá tí ò jẹ́ tí ò ronú pé ó yẹ kí n lọ school, bó lẹ̀ yẹ pé òṣì náà kún.
Níwà ní mo fẹ́ lọ join ẹgbẹ́ olórin.
Tí wọ́n sì gbà, bí wọ́n rí, bí wọ́n ní pọ̀nkan gan, wọ́n á fún yín.
So mo wá àríwó, à ń sàbẹ̀ pé ńgbà ọba yẹ Ọlọ́run ó ṣe pọ́n nǹkan tí ń fi lọ Èkó. Ibi ìrètí yẹn la wà tọ́lọ́run fi gbèsè ẹ̀ dé.
Bó ló ti jẹ́, bó lọ́lọ́run ti dé?
Báwo ni ní Ṣakí lọ́dọọdún wọ́n máa ń ṣe ohun tá à ń pè ní àjọ Ṣakí parapọ̀.
Àjọ Ṣakí parapọ̀.
Àjọ Ṣakí, Conference of Ṣakí Indigenes throughout the world.
Gbogbo àwọn ọmọ bíbí ìlú Ṣakí pátá.
Gbogbo ọmọ Àtẹ̀ntọ́ wà lẹ́ Faransé, àtẹ̀ntọ́, gbogbo wọn rẹ̀ aṣojú wálé. Wọ́n wá sí àjọ ọjọ́ 8, wọ́n sì fi ṣe ìpàdé conference náà. So níjọ́ tá a lọ, ọjọ́ Saturday ni, èmi àtọ̀rẹ́ mi kan, òun ti di pastor nsìn, Pastor Tayo Shitu, Moshood Tayo Shitu. Mo ní ká ó jẹ́ ká lọ wòran. Nígbà tá a dé bẹ́ẹ̀, àwọn principal sukuu secondary school méjì náà ló wà ní Ṣakí jọ́nà lọ.
Gbogbo Ṣakí.
Ansarudeen àti Baptist High School. So aṣá lọ wòran, aṣá dúró sókè, à ń gbọ́ gbogbo tí wọ́n ń wí. Tí wọ́n bá dẹ̀ ń ṣàjọbẹ̀ yẹn, gbogbo ẹni tó bá jẹ́ olórí ilé iṣẹ́ alákọ̀wé, wọ́n wà fún ilé ní àbọ̀ báwo ni wọ́n iṣẹ́ wọn lọ láàrin ọdún ìsìn sí ọdún yìí. So ọdún náà, ẹni tó jẹ́ principal Ansarudeen, òun ló kọ́ give ròyìn, òun ló kọ́, Mr. Aidu ló kọ́ rẹ̀, ọmọ Ghana ni tó ń ṣe principal Ṣakí jọ́nà So ó sọ, ó give ròyìn àwọn iye ọmọ báyìí ló wà, iye ìnáwó báyìí làwọn ń ṣe, àwọn ń ṣe dáadáa, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo, ibi tó wà kú díẹ̀ káàtó náà ni ó sọ.
nígbà náà.
Ó sọ gbogbo ìròyìn tiẹ̀ tán. Principal Baptist High School, òun náà bá bọ́ sórí Pẹpẹ, òun náà give report ẹ̀.
pẹpẹ.
So principal yìí, òun lọ́lọ́run rán sí mi.
Òun lẹni tọ́lọ́run rán.
Torí ìgbà tóun give report tiẹ̀ tán, iye ọmọ báyìí ló wà, kíní kan, Mr. Ogundiran ló kọ wọn, ọmọ Jóbélé ni wọ́n, wọ́n ti ṣaláìsí ní ìsìn.
Nítòsí Ọ̀yọ́.
So ńgbà òun sọ tiẹ̀ tán, tó sọ irú ìròyìn tí principal Ansarudeen sọ, tó sọ ìròyìn ẹ̀, ó wá fi kún pé àìmọ̀ yìí tẹ́ tẹ̀sẹ̀ tí Ghana dé, àìmọ̀ ilé láwọn ọmọ tó ń kàwé ní Ghana tẹ́lẹ̀ tí ẹ̀ ní àǹfààní àti rán wọn wé mọ́ nísìn.
Tẹ́ ẹ̀ lágbára àti rán wọn.
tẹ́ ẹ̀ lágbára, ẹ jẹ́ kí irú àwọn ọmọ bẹ́ẹ̀ wá bá wọn, òun ó fún wọn níwèé wá sí Ìbàdàn. Láyé ìgbà náà, Ọ̀yọ́ State kọ́ la ní, Western State ni.
Nígbà náà lọ.
Nígbà náà. Nígbà mo gbọ́rọ̀ yẹn, ah, mo ní nítorí bàbá yìí sọ yìí, ó yẹ ká lọ tí ẹ exploit Ká tiẹ̀ dán wò.
Ìjọba ìwọ̀ oòrùn. Ká tiẹ̀ dán wò.
Njẹ́ òdi Monday, abalọba ní school, ó ní bọ́ ẹ ti wá, a ní Ṣakí náà ní a wà níbi àjọ Ṣakí parapọ̀ pàdé ní ìjọ Sátidé tẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ sọ báyìí pé àwọn tó bá ti Ghana dé nǹkan kan, pé Ghana làwa ti ń kàwé tẹ́lẹ̀ ká tó wálé, a sì fẹ́ kàwé sí i. Lọ́ba fún wa ní lẹ́tà, ó lóun fún yín lẹ́tà lọ sí Ìbàdàn. Ìbàdàn tó túmọ̀ sí Ministry of Education.
Iléeṣẹ́ ètò ẹ̀kọ́ Ìbàdàn gbà náà.
Iléeṣẹ́ ètò ẹ̀kọ́ nìbàdàn. So ń bò fún wa lẹ́tà yìí, àṣà mi ìmìíràn tí bá ṣe rí owó tá a fi wá sí Ìbàdàn.
Ọlọ́run sáṣẹ wá Ìbàdàn.
Ọlọ́run sáṣẹ àwa Ìbàdàn. Ńgbà dé Ministry of Education, mi ò àdèdè Ìbàdàn rí.
Ẹ dé Ìbàdàn rí?
Àdè Ìbàdàn rí.
Ní gbogbo ọjọ́ ayé yín gbà náà.
So ńgbà dé Ìbàdàn, tá a lọ sí Ministry of Education tí wọ́n àdírẹ́sì lẹ́tà yìí sí. Adé abèrè ọ́fíìsì permanent secretary, wọ́n júwe àbádé ọ̀dọ̀ ìyá náà lọ. N tó yí tó jẹ́ nǹkan ìwúrí ni pé obìnrin tó kọ́ jẹ́ permanent secretary ní gbogbo Nàìjíríà, òun ni permanent secretary Ministry of Education jọ́nà lọ, Mrs.
Nígbà náà.
Fọlákẹ́ Ighodalo, tó jẹ́ ọmọ bíbí Ọọ̀ni Adérẹ̀mí.
Ọmọ bíbí inú Ọọ̀ni Adérẹ̀mí gangan.
Ọmọ bíbí náà ní Adérẹ̀mí. Òun sì ní bàbá Ighodalo tó fẹ́ dupò gọ́vnà ní Edo State láìpẹ́.
Láìpẹ́ yìí.
Òníyá ẹ̀ níyà ẹ̀ bá ní ó kí n gbà tá fún níwèé principal Mr. Ogundira, ó ní there are two secondary schools in Shaki. Ó ní, you want me to give you letter to Principal Ansarudeen or Baptist?
Ní ẹmú kanu méjèèjì.
Ní àmúkànnú méjèèjì. Gẹ́gẹ́ bí mùsùlùmí, Interest mi àkọ́kọ́ ni pé kí n lọ sí Ansarudeen High School. Wọ́n á wò pé ńgbà tá iṣẹ́ aláìmoore, ọ̀tọ̀ lẹ́ni tó ṣe ọ̀nà bá a ṣe wá bí, kí n wá pé mo fi oníyẹn sílẹ̀ pé bá Ansarudeen lọ kò ní bójú mu.
Gidi ọ̀rọ̀, ẹ̀kọ́ àìgbàgbé.
So mo ní Baptist High School, ọba fún wa lẹ́tà pé àwọn fún wa scholarship fún ọdún kan.
Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ọdún kan gbáko.
Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ọdún kan. Now ọdún kan, ètò school fees ìjọ náà lọ́n kò ju bíi £7 lọ.
Pound 7.
Pọ́n 7, scholarship pọ́n 7 náà fún wa. Làbá lọ. Nígbà tí mo dé Ṣakí, ah, mo mú lẹ́tà lọ, principal ní ká bẹ̀rẹ̀ school ládùúgbò wa. Àwọn àáfàá kan gbà wọ́n gbọ́ pé mo ń lọ sí Baptist High School tó jẹ́ ilé ẹ̀kọ́ tí wọ́n kọ mínú sí gan-an.
tó jẹ́ ilé ẹ̀kọ́ ti ìgbàgbọ́.
Wọ́n dẹ́ pé Sùkúù tó ń lọ ní ńgbà sáàdì wà nílẹ̀ Baptist lọ́nà, kò sọ́wọ́ mùsùlùmí tí ó lọ Baptist tí ò ní dìgbàgbọ́.
Inú wọn ò dùn sí.
Ọ̀rọ̀ náà ó dàbí nǹkan.
Ó di sọ àtàyàn.
Mi ò ju ọmọ 16 years lọ́ngbà náà. Mo ní, "Bàbá, ẹ fọkàn balẹ̀, èmi ò lọ Baptist ǹsì ní ìdìgbàgbọ́."
Ẹ̀kọ́ tèmi bá lọ bẹ̀ ní gbajúmọ̀.
Wọn ò believe. Bí n ṣe bẹ̀rẹ̀ Baptist High School nìyẹn tá a bẹ̀rẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọdún 3 àtòsùn 3 ni mo fi ka secondary school.
Ọdún 3 àtòṣù 3.
Àtòsùn 3. Àwa dúpẹ́. Ní 1973 tí mo jáde tá a ṣe WAEC, ní gbogbo Òkè Ògùn local government 10,
Yàtọ̀ sí Ṣakí nìkan.
Yàtọ̀ sí Ṣakí nìkan.
Gbogbo òlú tó kù lókè Ògùn.
Èmi nìkan ni mo ní grade 1.
Ah ah.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mò ń sọ publicly ní sẹ́yìn kó lórí tẹlifíṣàn mò ń sọ.
Bẹ́ẹ̀ni, wọ́n ń gbọ́ wá káàkiri, wọ́n ń gbọ́ wá káàkiri.
Àsọdùn kò sínú ẹ o. Àwọn classmate mi tó sì wà káàkiri wọ́n pọ̀. Èmi nìkan ní ọdún 1973 ni mo ní grade 1.
Pẹ̀lú bó ti jẹ́ pé àgbẹ̀ ni bàbá yín, tí màmá náà ò fi bẹ́ẹ̀ ní Ṣé kò sáwọn ọmọ èèyàn tí wọ́n rí jájẹ ń bẹ̀ ni tí wọ́n lówó dáadáa nínú àwọn tẹ́jọ ṣèdánwò?
Ọlọ́run bàbá mi kọ́ ló bí mi. Ọlọ́run ló dá mi. Ojú dúdú ń gbà náà kò dàbí ìsinyìí. Ojú dúdú sẹ́yìn mọ̀ pé kálukú tiẹ̀ tó gbọ́ so ti yé. Mo sáà ṣe dáadáa gan, inú principal mi dùn. Mo wá fẹ́ lọ yunifásitì. Kódà tó dìgbà yẹn, mo mọ̀ ń kàwé ìròyìn ṣáà ni, kò síjọ́ tí mi ń kàwé ìròyìn lọ́dọ̀ àwọn tí ń tàwé.
Ní gbogbo
Mo sá sọ̀rọ̀ àmì di permanent member Free Readers Association.
Ojoojúmọ́ lẹ̀ wọ́n lọ di ìdí ìwé ìròyìn tẹ́ máa kà lọ́fẹ̀ẹ́.
Ojoojúmọ́ ní lọ díwèé ní kàwé ọ̀fẹ́. So ìyẹn ti jẹ́ kí iṣẹ́ journalism, iṣẹ́ oníròyìn kó wù mí gan.
Ó wù yín.
Mo wá fẹ́ lọ yunifásitì, mo fẹ́ lọ kọ́ journalism. Tó journalism ni mo fẹ́ kọ́. Gbogbo yunifásitì tó wà ní ilẹ̀ Yorùbá, kò sí tó ń ṣe prelim journalism or prelim mass com.
Nígbà náà.
University of Nigeria Nsukka ni, kò sì sí JAMB ńgbà náà. Mo sá gba fọ́ọ̀mù, mo apply, wọn ò mú mi.
Ìyẹn sí Nsukka lẹ́nugun lọ́hùn lọ́hùn.
Wọ́n mú mi sí Nsukka. So ńgbà wọn lọ bá principal pé wọn ò mú mi o, principal ní so máa ṣe tíṣà ní bí ìgbà yẹn.
Ìyẹn nílé ẹ̀kọ́ yín.
Pẹ̀lú school
Ah, ah. Lẹ́yìn tẹ́ ẹ ṣe parí ilé ẹ̀kọ́.
Lẹ́yìn tí mo ṣe parí, mo ní mi ò máyì.
Gba àwọn ọmọ pẹ̀ mú yányán dáadáa náà.
Wọ́n sá gbà mí gẹ́gẹ́ bí tíṣà.
Lẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ olùkọ́.
Mo wá ń kọ́ form 1 ní English, form 2 history. Mo sì yẹn fún oṣù 7.
Ẹ ṣe ń gba owó oṣù?
Of course, yes, ngbà mo ṣiṣẹ́ so.
Ṣé ẹ lè rántí iye tẹ́ ń gbà lówó oṣù lọ́dún náà lọ?
Mi ò lè rántí. Kò lè tó bóyá 200, 300 or something, kò lè jù báyìí lọ ńgbà náà.
Ọjọ́ pẹ́ ọdún pẹ́.
So lẹ́yìn ìgbà tí mo lò oṣù 7 tí principal mi wá tún pè mí, ṣé o mind láti lọ sí University Ifẹ̀ láti lọ sí education, ètò
Iṣẹ́ olùkọ́ni.
Wọ́n ní inú mi ò dùn.
Ètò ẹ̀kọ́ olùkọ́ni. Nígbà ẹ̀wù rẹ̀ kú ti bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ náà tẹ́lẹ̀.
Náà bá fún mi ní lẹ́tà lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wọn kan, Professor Fọláyàn.
Ẹ dákun, ẹ̀yin principal àjọ náà lọ́hùn, ṣé ẹlẹ́sìn mùsùlùmí ni á ní àbẹ̀lẹ́sìn gbàgbọ́?
Ẹlẹ́sìn gbàgbọ́ ni wọ́n.
Ah, wọ́n sì nífẹ̀ẹ́ yín tó bá wọn.
Wọ́n nífẹ̀ẹ́ mi gan. Gbogbo àwọn tíṣà mi ló máa ń nífẹ̀ẹ́ mi, torí tó bá ń ṣẹlẹ̀ nígbà tá a wà ní Baptist High School, Gbogbo ọjọ́ Monday ní assembly, principal tó máa ń conduct assembly, mo béèrè current affairs question kan ṣá. Wọ́n lè béèrè pé, "Which is the newest bank in Nigeria?" Èmi nìkan ní ìnáwó.
Onígbà ẹ̀ lè má kàwé rò ẹ sì sọ ẹ gbà.
Èmi nìkan ní ìnáwó. Tí n bá sọ à, so wọ́n like mi gan. Then òyìnbó mi kò sẹ́ni tó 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 bẹ́ẹ̀.
Ìṣẹ́ni tó tó bẹ́ẹ̀.
So wọ́n fún ìwé, mo lọ sí Ifẹ̀.
Wọ́n ṣáà fún yín ìwé, ẹ lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Bó ṣe gbà mí sí education nìyẹn. Nígbà máa dé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, a máa ń jẹun ní Àmì University of Ife, bẹ́ẹ̀ ni.
Yunifásitì Ifẹ̀ ni wọ́n pè gbà náà o.
A máa ń jẹun ní cafeteria ní àtóúnjẹ àárọ̀, àtóúnjẹ ọ̀sán, àtóúnjẹ àárọ̀. Bóyá 50 kọ́bọ̀, 50 kọ́bọ̀ lára oúnjẹ.
Ìjọba ní fún yín gbà náà. Ẹ̀ ń rà ní 50 kọ́bọ̀.
50 kọ́bọ̀.
Hey, ayé ti gbàǹgbà kan o.
So 50 kọ́bọ̀ ni. Tá a bá tó àwọn tíṣà, àwọn tó jẹ́ pé ẹ̀gbẹ́ faculty of education náà wà, a máa ń tò sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn tó wà fún law, àwọn kéékèèké bí ẹgbẹ́ mi, táwọn tí àwọn náà ṣe ń ti university tán ṣe ń ti
Ilé ẹ̀kọ́ girama.
ilé ẹ̀kọ́ Bóyá girama nǹkan. So wọ́n mọ̀ wá fi àwọ̀ àtàǹtì education, wọ́n mọ̀ fi wá ṣe yẹ̀yẹ́.
Ẹ̀rí
Wọ́n mọ̀ pé Sakoba.
Kí ni ìtumọ̀ èèyàn Sakoba?
St. Andrews College Old Boys Association.
Èèyàn ní Sakoba.
Torí pé gbogbo àwọn tó wà sí education, wọ́n ó ti ṣe grade 3, wọ́n ó ti lọ grade 2, wọ́n ó ti lọ grade 1.
Ẹ̀rí mi ò ti kọ́ ṣe olùkọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ arúgbó ló wà bẹ́ẹ̀.
Wọ́n wà ńbẹ̀.
Èmi nìkan láàrin wọn, ah, ojú wọn máa wá tì mí pé báwọn ṣe máa pẹ̀lú mi ní Sàkóbá, àwọn ẹgbẹ́ mi. Ah, mo wá decide, mo ní pẹ̀lú ògo Ọlọ́run, mo gbọ́dọ̀ cross kúrò ní education kí n bọ́ sí law. Ìnira tó wá wà níbẹ̀ láti rí crossing yẹn ṣe ń gbà náà, àkọ́kọ́, education kan ní release yín.
Wọn ò ní fẹ́ release yín.
Wọn ò ní fẹ́ release torí gbogbo èèyàn ní ó sá kúrò ní education. Law ò sì ní fẹ́ gbà yàn torí gbogbo èèyàn ní ò fẹ́ lọ sí law.
Yóò fẹ́ lọ sí law, èrò máa ń pọ̀ jù náà tẹ́lẹ̀.
Èrò ti pọ̀ jù. Mo wá pinnu pé n máa gbà àwẹ̀, n sì máa ṣàdúrà kí wọ́n lè gbà mí.
Bí kò sí tọ́lọ́run ò lè ṣe.
Tí kò sí tọ́lọ̀ ò lè ṣe. Mo sá ṣe yẹn títí títí tí tó fi di ìparí session. Ó kọ́ mi bá àwa méjì péré ní wọ́n gbà, ní wọ́n release ní education.
Ẹ̀yin méjì péré.
Àwọn méjì péré ní bá a ṣe pọ̀ tó. Wọ́n release mi, àwọn law sì gbà mí.
Àwọn náà sì tún gbà yín.
Ibi kádàrá ti yàtọ̀ ni.
Bí kádàrá ti yàtọ̀ tó ti kò nù.
Tó ti change ni.
Bí tí èsà bá ṣẹlẹ̀.
Àtọ̀ bẹ́ẹ̀ ni, àkọọ́lẹ̀ ni, àkọọ́lẹ̀ ni.
Lẹ bá bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ nípa àti òfin.
Mo bá ń kọ̀rọ̀ sí, mo wá ń kẹ́kọ̀ọ́ law yìí títí títí ńgbà tí mo dé penultimate year, ó kọdún kan tí ń kúrò nífẹ̀ẹ́. Mo kàn wà lọ́lùdé ní Ṣakí. Mo lọ sí ní bá gbọ́ pé bàbá kan tó ń pè ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ pé ń bọ̀ sí Ṣakí, nítorí àwọn sọ́jà tí ń ṣèjọba ńjọ́ náà lọ́hùn, wọ́n ti sọ pé àwọn ó ka ẹsẹ̀ lórí òṣèlú.
Táwọn gbàjọba.
Páwọn ó gbéjọba kalẹ̀ fọlọ́ṣèlú.
Àwọn gbéjọba lẹ̀.
Awólọ́wọ̀ ó wá pinnu pé òun fẹ́ dìbò fún president, so ó ní láti máa lọ káàkiri ìlú sí ìlú, láti bá àwọn tí wọ́n jọ ṣèjọba ní First Republic, láti sọ fún wọn pé àwọn sọ́jà ti fẹ́ gba, wọ́n ti fẹ́ gbéjọba kalẹ̀ o, òun ó sì dìbò, torí náà kẹ́ ẹ mọ́ gbáradì o.
láti polongo.
Mo ṣàgbọ́ pé ó ń bọ̀ níjọba yìí. Èmi dẹ̀ wà lọ́lé Ọlọ́run ní kí n wá Ṣakí. Mo ní ń sì ń yọ lọ síbi tí wọ́n ti ṣèpàdé, Torí ìpàdé àwọn àgbàlagbà ni, àwọn tó ti jọ ṣèjọba ní 60s, early 60s.
Wọ́n ti ṣe ìpàdé. Àwọn àgbààgbà wọn wà ń bẹ̀.
So níjọ́ náà lọ, mo sá lọ sí ibi ìpàdé, èmi nìkan lọ́mọdé.
Tẹ́ kẹ́yìn lẹ kéré jù
tí mo kéré jù, tí mo sì gọ, tí wọn ò gbọ́dọ̀ mọ̀ pé Mo wà ń bẹ̀, otherwise mo ò lè mí jáde.
ẹ wà ń bẹ̀.
Mo sá jókòó, mo ń wò Awólọ́wọ̀ ní báyìí ló ṣe rí, báyìí lórí, báyìí lórí kankan. Bàbá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó kí wọn ẹ̀kú àtijọ́, ẹ̀kú kínní, òun fún wa kí yín kẹ́ lè gbáradì, òun ó dìbò báyìí báyìí báyìí. Nígbà ó sọ yẹn tán, gẹ́gẹ́ bí kòńgẹ́ ti principal Baptist High School níjọ́ kìíní àná tó sọ níbi ìpàdé Ṣakí parapọ̀, Awólọ́wọ̀ náà bá tún ní àìmọ̀ ẹ lè láwọn ọmọ tó ti kàwé nísìnyí tó lè fẹ́ ṣòṣèlú, ẹ kún wọn lọ́wọ́.
Ẹ tì wọ́n lẹ́yìn.
Ẹ tì wọ́n lẹ́yìn.
Mo padà wá wádìí pé kí ló táwọn lọ sọ̀rọ̀ yẹn nígbà tí yóò jẹ́ pé ó mọ̀ pé irú mi wà ńbẹ̀. Wọ́n wá ní First Republic, kò sọmọ Ṣakí kankan tó kàwé débi tó lè qualify láti dìbò, láti dúró fún ìbò ní Ṣakí. Abẹ́òkúta wọn ó ti lọ mú yàn wá tí wọn ó dìbò fún ní Ṣakí.
Ah, wọ́n lọ múyàn l'Abẹ́òkúta, Wọ́n wá dìbò fún ní Ṣakí.
Wọ́n lọ mú yàn. Ah! Mo ní, ah, bọ́dẹ̀ ṣe sọ yìí, mo dẹ̀ ti interest, mo ní interest níbẹ̀. Mo ní wọ̀ sí ìtọ́ ẹ pé mo sì kéré, mo dẹ̀ sì wà ní yunifásitì, mi ti jáde. Á dáa kí n lọ wá ìmọ̀ràn àwọn tó ní experience lórí ọ̀rọ̀ yẹn. Mo ronú Dr. Lateef Adegbite, tó jẹ́ the only state commissioner in the state government tó jẹ́ mùsùlùmí.
Nígbà náà.
Nígbà náà ní Western State, láyé Rotimi, Olúwọlé Rotimi, Brigadier Olúwọlé Rotimi. So mo mọ òun torí pé ó wá fi foundation Muslim hospital tí wọ́n fẹ́ kàn Ṣakí jọ́nà ẹ̀ lọ́wọ́, ó wá fi foundation lélẹ̀ ní ọdún tèmi jáde secondary school.
Secondary school.
Mo ní ó better kí n tí n máa ń padà lọ́fẹ̀ẹ́ lẹ́yìn ọdún, màá sì yàdọ̀ ẹ̀.
Ẹ yàbàdàn ẹ.
Màá yàbàdàn. Mo dẹ̀ dé ibẹ̀, kò mú ní òrí mi rí. Mo kéré Mo kéré jẹ́ ẹni tó lè mọ̀ lọ́wọ́.
Àwọn náà mọ̀ yín.
So ń wá mo débẹ̀, mo wọlé, mo kí wọn, mo ti wá mo Ṣakí nǹkan kan bọ̀ tí fẹ́ mọ́ wa. Mo ní bàbá Awólọ́wọ̀ wá sí Ṣakí ìjọba báyìí báyìí, ó dẹ̀ sọ báyìí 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 pé ẹni ọba jọmọ Ṣakí tó ti kàwé tó sì fẹ́ ṣòṣèlú, kí wọ́n kún lọ. Mo dẹ̀ wá rò pé bóyá mo kójú òṣùwọ̀n láti lè jáde bọ̀.
Láti lè jáde.
Mo ń wò pé bóyá mo ti kéré, kí n má wulẹ̀ ṣe wàhálà lórí ẹ̀ ní mo ní kí n wá gbàmọ̀ràn. Ó ló kéré báwo? Ó ní kí ni ẹ̀rí tó rí pé ńgbà Awólọ́wọ̀ gan bẹ̀rẹ̀ òṣèlú pé ó dàgbà jù ẹ lọ bó ṣe wà yín sí?
Ọ̀rọ̀ wúrí gidi.
Ọ̀rọ̀ wèrè ni. So bí mo ṣe bó ṣe kì mí láyà nìyẹn. Mo ní ọ̀dà ńgbà mo ti ní igbó láyà yìí, àfi kí n wá Awólọ́wọ̀ gan lọ tí n bá dé Ifẹ̀. Ńgbà mo dé Ifẹ̀, mo tún wá okòwò, mo dẹ̀ béèrè àdírẹ́sì ilé bàbá lẹ́kọ̀ọ́, number 11 Park Lane, Àpápá. Mo weekend kan, mo sá wá bàbá lọ.
Ẹ wá bàbá lọ.
Mo wá bàbá lọ.
Ní bàbá tí ò mọ̀ yín, tí ò mọ̀ kankan pa yín, tẹ́ ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́. Ah, ah.
Mo délé bàbá, bàbá ní, "Young boy, where are you from?" Mo ní, "I'm a Mo rí wọn.
Wọ́n jẹ́ rí bàbá ńgbà tẹ́ délé bàbá?
Wọ́n ní, mo ní, "I'm a native of Shaki, but I school in Ife. I'm reading law." Wọ́n ní, "And what are you looking for?" Mo wá sọ̀tàn bó ṣe wá Ṣakí àti tó sọ.
Àti tí wọ́n sọ.
Mo ní, "And I'm interested." Inú ẹ̀ dùn. Ó ní, "You are welcome." Ó ní, "Màá fún ẹ ní ìmọ̀ràn méjì. Tó bá padà sí Ifẹ̀, lọ bá general manager Ife Bookstores Limited, Mr. Wumi Adégbọ̀nmírè, kó sọ fún kó o ti wá sí ọ̀dọ̀ mi. Mo dẹ̀ ní kó sọ fún pé each time tó bá ń bọ̀ sí meeting Committee of Friends, kò tí ì sí UPN nígbà náà,
nígbà yẹn,
kó máa gbẹ bọ̀ anytime tó bá ti ń bọ̀. every weekend, kó máa gbẹ lọ́wọ́ bọ̀, torí kò sí fóònù nígbà náà.
Kẹjọ máa wá. Tẹ́ fi bára yín sọ̀rọ̀ àbí tí wọ́n fi pe onítìbí yẹn.
Kò sí fóònù. So
Ìwé tàbí ká fọ̀rọ̀ ẹnu ránṣẹ́ náà la fi bára wa sọ̀rọ̀ nígbà yẹn.
So kò sọ, tó bá dẹ̀ dé Ṣakí, kó lọ bá bàbá Dìgbà tó jẹ́ chairman Awolowo Group, sọ fún kó o ti dé ọ̀dọ̀ mi. Mo ní kí wọ́n kún ọ lọ́wọ́ níbi ìbò tí o fẹ́ di. Bí wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn. Bọ́lá ṣe ṣe sábà bí tí òṣèlú tí mo dá lé nìyẹn.
Ló bá di wípé ẹni tí wọ́n sọ yẹn, tẹ́ bá ti ń lọ lópin ọ̀sẹ̀, wọ́n gbé yín dání lóòótọ́ láti fẹ̀ wá sí.
Tá a bá ti lọ every weekend, Ayọ̀ lọ. Èmi nìkan ní ọmọdé nínú Committee of Friends náà tá a fi ṣe gbogbo meeting. Every Saturday a máa lọ sí Èkó.
Nǹkan kan bẹ tí mi ò béèrè. Gbogbo ìgbà tẹ́ wà nífẹ̀ẹ́ tí ẹ̀ ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ yẹn, láti ẹ̀ka ètò ẹ̀kọ́ tolùkọ́ni bọ́ sí ẹ̀ka ti ètò òfin, níbo lẹ ti ń rí owó tẹ́ fi ń gbọ́ bùkátà ètò ẹ̀kọ́ yín?
Ọlọ́run ló ń ṣe. Wàláhì, Ọlọ́run ló ń ṣe.
Àbí wọn owó tẹ́ ti kó jọ nígbà tẹ́ kọ́kọ́ ṣiṣẹ́ olùkọ́?
Níbo èèlò la kó jọ sẹ́rí? Gbogbo àwọn ẹ̀gbọ́n ọ̀rẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ nǹkan kan, wọ́n máa ń lọ káàkiri. They máa ń rí holiday job. Àwọn tíṣà wa kọ̀ọ̀kan wà láwọn Muslim lecturers, wọ́n máa ń fún mi ní holiday job. Then mo láwọn ẹ̀gbọ́n ní Bòbò, Burkina Faso, tá a bá ti gbọ́dé, màá lọ bá wọn.
Wọ́n ó fún mi ní wọ́n tán lè fún mi. Mo tún máa ń lọ Zaria ńgbà náà. Ẹ̀gbọ́n mi kan náà ń ṣiṣẹ́ ní Zaria, mechanic. Máa lọ bá wọn. So bí n ṣe ń ṣe ní.
Ọdún wo ni ẹ wá kọ́kọ́ jáde tẹ́ gbégbá òṣèlú? Kí ló sì fún yín ní ìgboyà? Bó ti jẹ́ pé ọ̀dọ́ langba ní yín gbà náà. Ìpín tó kàn lọ́rọ̀ yín nù.
Ọlọ́run, ètò kádàrá Ọlọ́run ni, kádàrá Ọlọ́run ni. Torí mo jáde Ifẹ̀ ní 1978.
1978.
Ni mo gba degree kúrò. Mo lọ sí law school. Law school ni mo wà tí mo fi dìbò wọlé kí n tiẹ̀ tó jáde law school.
Ìbò ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ àbí?
Ìbò ilé aṣòfin. N tó tún máa pààyàn lẹ́rìn ni pé gbogbo ọkàn mi ń gbà yẹn, House of Rep mo fẹ́ dìbò sí.
Ah, ẹ fẹ́ bùkàndùn, ẹ tí ẹ fẹ́ mú bí ó ti níwọ̀n.
So But ẹnìkan wà tóun senior, tóun náà jọmọ Ṣakí, tóun náà jáde ní law nífẹ̀ẹ́. Ó senior mi ọdún kan àbọ̀dún 2. Àwọn bàbá tó bí òun, wọn ló kọjú bàbá tó kọ bàbá tèmi. Ńgbà àwọn ẹ̀gbọ́n rẹ̀ gbọ́ pé mo fẹ́ contest fún House of Rep, Èkó sì ní House of Rep wà níjọ́ rẹ̀ lọ́wọ́.
Ìgbà náà, bẹ́ẹ̀ ni. Olú ìlú Èkó
Wọ́n wá lọ bá olórí ẹgbẹ́ ní Ṣakí, Bàbá Dìgbà, pé Rahimi ò gbé Èkó rí, Rasaki ló kọ senior mi yẹn. Òun Èkó lòun gbé, ń yóò ti di lọ́ọ̀yà, Èkó ló ń ṣe. Ẹ jẹ́ kó wọ́n lọ sí Èkó, kí Rahimi ò dúró sí Ìbàdàn.
Ó mójú lè já Èkó. Síbàdàn.
Wọ́n ti yí mi kúrò lẹ́kọ̀ọ́ nù.
Lẹ fi bẹ̀rẹ̀ láti
But mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Blessing in disguise ló jẹ́, torí iṣẹ́ tọ́lọ̀ fún mi ṣe ní Ìbàdàn ní House of Assembly, bóyá tí n bá wà lẹ́kọ̀ọ́, Kó má ṣe é ṣe.
Ó ṣeé ṣe kó má ṣeé ṣe. Níbo lẹ ti arúgbó gbọ́ bùkátà àpolongo, àtẹ pósítà, àṣegbàṣàwò?
Kò dàbí nǹkan Ọ̀bàjẹ́ bí ìsinyìí.
Nǹkan ò bàjẹ́ bí ìsìn.
Ah, Nǹkan ò bàjẹ́ rárá. Mi ò rò bá tẹ pósítà lọ́dún náà.
Ẹ tẹ pósítà.
Mi ò rò Àtẹ pósítà, àtẹ pósítà. Awólọ́wọ̀ kan wá níjọ́ tá a ṣe tá a bẹ̀rẹ̀ campaign, ó náwó mi sókè. Gbogbo àwọn obìnrin Ṣakí àtàwọn ọkùnrin, gbogbo wọn ló wá bí campaign náà láàrin ọjà. Wọ́n sì fi mi hàn.
Àwọn wàá wò pé ọmọ àgbẹ̀ l'Awólọ́wọ̀ wa náwó ẹ̀ òkè.
Ẹ bọ́lá ń ṣe kọ́ nìyẹn, kádàrá ńlá wà kankadìrẹ.
Láti ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní ètò òṣèlú yín ti wá bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú. Báwo ló ṣe ẹ sì kéré nígbà tẹ́ délé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn?
Mo kéré.
Ṣé àtúrẹ́ ní tó orí ẹ̀ tó kéré sí ti yín lọ́dún náà lọ?
No, èmi mo kéré jù.
Ẹ̀yin lẹ kéré jù.
Ẹni tó ẹnìkan tó jẹ́ ọ̀rẹ́ mi, òun fọdún kan jù mí lọ, Architect Rotimi Bidmus, ọmọ Ọ̀ṣun ni. Òun fọdún kan jù mí lọ, èmi mo kéré jù.
Ẹ̀yin lẹ kéré jù lọ́dún náà lọ.
Èyí tó dẹ̀ wá tún iṣẹ́ bí Ọlọ́run máa ń ṣiṣẹ́ ẹ̀ sí. Adélé ìgbìmọ̀ aṣòfin ní 2nd of October 1979.
79.
Dáwọ́ la bẹ̀rẹ̀ iṣẹ́. Ngbò di 8th of October, Bọ́lá Ìgè tó jẹ́ governor wa ń jọ́ náà lọ́hùn, ó kọ̀wé sí speaker ní ìgbìmọ̀ aṣòfin. Ó forúkọ àwọn tí ó yàn commissioner, ó forúkọ wọn ránṣẹ́ pé, "Dear Mr. Speaker, please get the House to approve the following names as commissioners for the state executive." Adé ẹ bá ṣe dé ní 8 yẹn, speaker ka lẹ́tà yẹn. Mo rí i pé péèjì kan náà ń wo lẹ́tà yẹn bá ní wọ́n báyìí. Wọ́n rò pé màá fún wọn pé I support. Mo bẹ̀rẹ̀ sí í da òyìnbó sílẹ̀.
Káì.
Ìdí tá a fi gbọ́dọ̀ fọwọ́ sí ìdí Bọ́lá Ìgè gbé wa.
ìwé yẹn.
Báà lẹ́ ṣe yànyàn bíi 20 èèyàn, kò sí CV wọn bẹ́ẹ̀, kò sí resume, àmọ́ ibi tí kọ̀ọ̀kan wọn ti wá Àmọ́ tí wọ́n ṣe.
àmọ́ tí wọ́n ṣe bọ́ wọn.
Ẹ fẹ́ sọ ilé ìgbìmọ̀ aṣòfin ní rubber stamp assembly. Gbogbo ohun tí mo ti kọ́ ní law school lórí bó ṣe yẹ kí legislature mo bẹ̀rẹ̀ sí dáa bóyá mo sọ̀rọ̀ bí ọgbọ́n ṣẹ́jú báyìí.
lẹ bẹ̀rẹ̀ sí ní da gbogbo ẹ̀
Nígbà mo sọ̀rọ̀ tán, speaker ò jẹ́ kẹ́lòmíì ò tún sọ̀rọ̀. Ó ní, "As the speaker, I overrule. Those in favour say aye, aye. Those not in favour." Ọba gba kíní ọwọ́ ẹ, ọba gba sílẹ̀. Bí iṣẹ́ ti parí njọ́ mi yẹn ni wàhálà mi ti bẹ̀rẹ̀.
Wọ́n ti rí ibi alátakò.
Wọ́n ti rí mi bí ara pé ẹ ọmọ ẹgbẹ́ UPN náà ni kọ́mọ wa tako Bọ́lá Ìgè and Bọ́lá Ìgè yọ́nà lọ́hùn bí Ọlọ́run náà rí sí, bí Ọlọ́run náà rí sí.
Ó bèèrè tá a gan bá bẹ́ẹ̀ náà, ibo ló ti wá gan?
So but adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo àwọn journalists tó.
Tó wá wòran sẹ́yìn pé
Ilé aṣòfin, bẹ́ẹ̀ ni, àǹfààní máa wà fáwọn oníròyìn.
ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. So àwọn ròyìn oríṣiríṣi, àwọn kọ̀ọ̀kan sì wà tá a sì jọ̀rẹ̀ dọ̀là o. So wọ́n sá gbé kinní yẹn, wọ́n gbé sí newspaper, wọ́n rédíò, gbé sí rédíò, gbogbo Nàìjíríà gbọ́ sí pé àwọn ọlọ́mọ kékeré kan wà ní ilé
Tí ń dabẹ̀ rú báyìí o.
Ẹni mi ò pé tí èyí ṣe pé àwọn NPN ló ń lò nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, but mo wà so principled. Wọ́n ń pè mí fún interview bẹ́ẹ̀ yìí náà ṣe pè mí yìí. Of course, gbogbo èyí tó jẹ́ òótọ́ ọbẹ̀ À sọ àyẹn la ṣe títí tí ọdún 4 fi kọjá.
Ẹ sọ.
Ńgbà táyì parí ọdún 4, ẹgbẹ́ ti lé mi kúrò nínú ẹgbẹ́ UPN.
Kí ló dé?
Kí ló dé? Wọ́n Bọ́lá Ìgè àti kọmíṣánná rẹ̀ jọ́nà ẹ̀ lọ́hùn, wọ́n gbé contract kan jáde fún ọ̀nà Ọ̀yọ́ sí Ìṣẹ̀yìn. Wọ́n sì nǹkan kan ta mí lólobó pé jìbìtì wà nínú contract náà.
Nínú owó rẹ̀.
Nínú owó rẹ̀. Mo get information yẹn, mo bá gbé motion lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin pé ó yẹ ká set up probe, ká sì wádìí ẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Kí ló ṣèwádìí.
Mo convince gbogbo ẹni tó wà ní house yẹn náà lọ níjọ́ náà la set up probe. Now, bàbá olóògbé Ajímọ̀bí,
Bàbá Gani Ajímọ̀bí.
Bàbá Gani Ajímọ̀bí, Alhaji Gani Ajímọ̀bí, bàbá tailor, òun náà wà ní ìgbìmọ̀ aṣòfin wa, àjọ jẹ́ member.
Nígbà náà.
Ó sì jẹ́ ìmùlẹ̀ Bọ́lá Ìgè. Àṣé gbogbo ohun tá a bá ti ṣe nílé ìgbìmọ̀ aṣòfin, Àlọ́jà fún Bọ́lá Ìgè.
Wọ́n lọ ń jábọ̀. Ọ̀tán.
Níjọ́ tá a wá ṣe ti probe yẹn, agbófin lẹ́yìn ìgbà tó fún Bọ́lá Ìgè ní àbọ̀ tó ṣẹlẹ̀, inú bí Bọ́lá Ìgè, ó sì ránṣẹ́ pé speaker immediately pé wọ́n ló bẹ̀rẹ̀ sí blast the speaker. "You sit down there and call yourself speaker and you allow that rat in the house
Ẹ̀yin ni wọ́n ṣàpèjúwe báwọn.
to want to destabilize my government. If you don't go and dissolve that committee, I get you removed as speaker." Wọ́n ṣàdérù bá bàbá Gbọ́lágùntẹ́ tó jẹ́ speaker.
Abẹnuganlé.
Tòótọ́ tòótọ́ gbọ̀ di àárọ̀ ọjọ́ kejì tàdí house, mo wọ order paper báyìí. The only item tó wà nínú order paper, dissolution of motion for dissolution of investigating panel.
Kí ló dé?
Kí ló dé?
Ẹ ti sọ̀rọ̀ àná di bá mi ìkojúmọ́ tó mọ̀.
N tá a ṣe lánàá, wọ́n bá tún náwó pé
Ah, ọ̀rọ̀ tó ń bẹ o.
Mo náwó báyìí, mo ń gbọ́, "As the speaker, I overrule. Those in favour say aye." Aye. Mo tẹ̀ jẹ́ kẹ́nìkan kan move tí wọ́n fi pass ẹ̀. N tó túmọ̀ sí ni pé wọ́n ti rí gbogbo members tí ò ní sèmi ń bẹ̀, tí wọ́n ti pinnu pé n táwọn fẹ́ ṣe. Ìjọ ìní wàhálà ọ̀túntún ti bẹ̀rẹ̀ fún Wọ́n wá ń kó àwọn tọ́ọ̀gì pé kán máa lé mi kiri nǹkan kan ní lóru.
Ló ti bẹ̀rẹ̀.
Mò ń gbé Yemẹtu ńgbà náà. Lóru, àwọn tọ́ọ̀gì ọ̀ wá sí ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n pe Raimi, ọmọ àlè ní ọ́ tó bá lè jáde lá. But Ọlọ́run, bí àwọn tọ́ọ̀gì ṣe gbìyànjú tó, Ọlọ́run fi ìbẹ̀rù mi sí wọn lọ́kàn.
Ó fi sí wọn lọ́kàn.
Wọn ò lè dé ara lé mi gàgà, torí ilé náà ò kúkú ní fẹ́ǹsì. Tí wọ́n bá fẹ́ wá ṣe àṣemọ́ṣe, bóyá kí wọ́n fọ́ lẹ́kùn àbí nǹkan, ìbá rọrùn fún ọ, ṣùgbọ́n Ọlọ́run ò fún ọ lára.
Ṣé wọn ò sì gbìyànjú láti fún yín lówó bọ̀gbẹ́ngbà náà pé bóyá bàbá fún lówó yóò jẹ̀gbẹ́nu ẹ̀dá kẹ́díẹ̀?
Èmi Èmi ò, wọ́n mọ̀ mí, wọ́n mọ̀ pé Náà mi ò ní gbà.
Wọ́n ti mọ̀ pé ẹ̀ ní gbà.
Haram owó nìyẹn.
Wọn kì í gbọ́, kì í gbà bẹ́ẹ̀ fún lówó kò ní gbà.
So wọ́n sá later wọ́n dismiss mi náà. Wọ́n wá ní kí ẹgbẹ́ executive ẹgbẹ́ ní Ṣakí kan probe mi, kan discipline mi. Mo ní láti kọ̀wé jáde pé lábẹ́ òfin, local government executive kò lè probe state legislator, pé only the state executive can. State executive ò sì fẹ́ gba ìsọlẹ́nu lórí ẹ̀.
Torí mọ̀ pé àwọn èèyàn, àwọn aráàlú ó pariwo pé kí ni ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀.
So ngbà wọ́n sá dismiss mi náà, wọ́n kàn announce pé he is dismissed for Mo á kọ lẹ́tà sí bàbá Awólọ́wọ̀, mo kọ petition pé ní ìlòdì sófin o, báyìí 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 ní state executive ṣe, pé wọ́n ti yọ mí kúrò lẹ́gbẹ̀ẹ́ nǹkan kan bẹ́yẹn. So ọdún náà, bàbá Awólọ́wọ̀ lọ sí Jerusalem pilgrimage. Nígbà tó dé, àwọn journalist lọ pàdé ẹ̀ ní airport láti raise ọ̀rọ̀ mi pé ẹni báyìí báyìí báyìí, wọ́n ti dismiss ẹ̀ kúrò lẹ́gbẹ́. So ó dẹ̀ sọ pé state executive ò ní agbára láti ṣe yẹn. Wàláhì tàlá, ní tí bàbá Awólọ́wọ̀ sọ ni pé is a state matter, òun ò lè dá sí. Kí làwólọ́wọ̀ dẹ̀ fi sọ bẹ́ẹ̀? Awólọ́wọ̀ náà fẹ́ contest fún president again ní 1983.
Wọn ò sì fẹ́ tẹ àwọn kan lẹ́sẹ̀ mọ́lẹ̀.
No, wọ́n tiẹ̀ ti ní àjọsọ pé each state UPN wọ́n fún Awólọ́wọ̀ ₦5 5 million, pé but ó gbọ́dọ̀ guarantee páwọn ò ní second term ticket. Ó dẹ̀ mọ̀ pé tóun bá yẹ ṣe nǹkan kan tó takò yẹn, owó yẹn ò ní bọ̀.
tó tako
So So mo sympathize pẹ̀lú bàbá Awólọ́wọ̀.
jáde.
Ìyẹn ló mú ní àsìkò náà nítorí yẹ kí aráàlú gbọ́ sí. Ìbàdàn bẹ̀rẹ̀ campaign pé ọmọ Ìbàdàn gbọ́dọ̀ jẹ́ governor, torí ọmọ Ìbàdàn jẹ́ governor rí.
Nígbà náà.
Nígbà náà. Mo sì gba iṣẹ́ náà, mo gbà á kan rí.
Ẹgbàá kan rí pé kí Ìbàdàn ó jẹ́ gómìnà.
Kí Ìbàdàn jẹ́ governor. Mo gbà á kan rí tí mo wà all over the radio, television, newspaper kankan tí mo ja ìjà yẹn. Ìyẹn ló fà á tí Olúnlọ́yọ̀ ń gbòòdì governor tó fi yàn mí ní Commissioner for Home Affairs, Information and Culture ní 1983.
Láti fi kan sára sí yín pé ẹ wà lára àwọn tó ṣiṣẹ́ takuntakun tọmọ Ìbàdàn fi padà di gómìnà.
Bó ti jẹ́ nìyẹn.
Ó dáa, ẹ ṣeun. Amòfin Adébáyọ̀ Ṣítù, àwọn ní àlejò wa tí ẹ ti ń gbọ́ láti àárọ̀ tí ẹ ti ń wò. A ṣe rí wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a mọ̀ nípa bí bàbá bí wọ́n ti rin ìrìn wọn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí dibi tí wọ́n bá dé lónìí iná láti gbọ́ òun. Ìwọ wà ń bẹ̀ òun pé bóyá o jáde láti ilé àtàpátá dìde, o lè dókè àgbà, irọ́ ńlá ni. Bó bá ti nígbàgbọ́ tó sì nípinnu tó sì tẹpá mọ́ṣẹ́, bóyá ìwé ló ń kà, tó tẹpá mọ́ ìwé tí ò ń kà, tó mójútó, kò sí ní tó pé kíwọ náà kí o mọ́ gòkè àgbà, kó mọ́ di ẹni iyì àti aṣíwájú láwùjọ wa. Ẹni tí ò nírètí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹni tí ò tiẹ̀ nírètí pé òun ó lọ sí ilé ẹ̀kọ́, ẹ wá wo ibi tí wọ́n bá ọ̀rọ̀ wọn dé lónìí. Kò sílé aláwọ̀ funfun tí wọn ò tí ì fẹ́ fi ẹsẹ̀ wọn tẹ̀. Wọ́n ti jókòó pẹ̀lú àwọn lọ́balọ́ba, wọ́n sì wà pẹ̀lú àwọn olórí ìlú, àìmọye àjọṣepọ̀ pẹ̀lú ààrẹ. Ṣe rí i pé kò sí ẹni tí ò lè dìde, kò sí ẹni tí ò lè dá síwájú níwọ̀nba àgbà tí a bá ti tẹpá mọ́ṣẹ́ wa. Amòfin Adébáyọ̀ Abdulrahim Ṣítù, bàbá, a mọ̀ rí yín bá o lọ́pọ̀ ọgbà. Ó tiẹ̀ jẹ́ pé ibi tó yẹ ká sì yà sí pọ̀, ká má wulẹ̀ tanra wa jẹ, wákàtí 2 3 gan ò tó láti ti ọ̀pá bọ́ọ̀lù bí ẹ ṣe rìnrìn àjò yín, ṣùgbọ́n a ti sọ débi tó lápẹ̀rẹ̀ lágbára Ọlọ́run lọ́jọ́ iwájú a tún máa tẹ̀síwájú lórí ẹ̀. Mo ti mọ ibi tá a bá dé lónìí, a ti sọ ọ́ níwọ̀nba torí ẹ ṣe mínísítà, ẹ ṣiṣẹ́ káàkiri káàkiri, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ńláńlá ni ẹ pàdé, bẹ́ẹ̀ ṣe ṣègbéyàwó, bọ́lọ̀ ń ṣe kẹ́yìn, bẹ́ẹ̀ ṣe lọ sí ájì nǹkan kan àti ìmẹ́nubà gbogbo ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ẹni tó bẹ́ sẹ́yìn kùlẹ̀ lẹ́yìn kùlẹ̀ táwọn onílé ò tí ì sùn bí ó sì tún ku ẹ̀ẹ̀kan. Lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà, ṣé tá a bá tún pè yín iṣẹ́ tó ń jẹ́ Ká lè tẹ̀síwájú lórí tí à ń bá bọ̀ ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣeun ṣeun. Ní àyín òní a ti máa dágbére ẹ lónìí ẹ lágbára Elédùà, pẹ̀lú bí ohun gbogbo bí ó ti ṣe rí lónìí. Amòfin Adébáyọ̀ Ṣítù, bàbá wa, àwọn ní àlejò wa tí ẹ ti ń gbọ́, tí ẹ ti ń wò látàárọ̀. Títí ọjọ́ 8 tá a tún máa pàdé lórí ètò Òkè Àgbà. Àláfíà tí mo fi yín sí náà látúnbà yín. Abọ́ládé Sodiq Abíọ́lá ń lókọ tèmi. Ó dàbọ̀.